Mo nífẹ̀ẹ́ Ọ̀ṣun. Ọ̀ṣun, àwọn èèyàn Ọ̀ṣun, wọ́n dúró tì mí. Wọ́n ti dúró tì mí láti 2017 tá a fi dìbò 2018 tí wọ́n yàn wá jẹ àlẹ́gbàfọ́ náà. A tún wá lọ túra mú, a tún wá sọ pé sẹ́ àní fúnpẹ́ dúró tì mí ẹ àní padà lẹ́yìn àwọn ẹgbẹ́ PDP lábàá tún lọ túra mú láti máa fi di election July 16, 2022. Ọlọ́run lè bá wa ṣe, tọ́lọ́run dẹ̀ jẹ́ ká inú borí pàtó lẹ́ lọ sí ilé ẹjọ́ tó lọ́wọ́ kan rò pé bóyá wọ́n lè gbẹ̀yìn láti lọ àgbà tí Ọ̀ṣun tó dì tó lè fún èmi ọmọ wọn láti máa ṣe gómìnà. Ọ̀tá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti jẹ́ ká jáde báyìí ní appeal tí tó ṣe léni, tó lè sọ fún pé tó ṣe táwọn tribunal ṣe tó kù díẹ̀ káàtó, tó lè ti dá wa láre ní appeal court.
Kí ni àwọn olólùfẹ́ yín tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ni wọ́n máa retí lẹ́yìn ìdájọ́ yìí?
Wọ́n ní ó kù dìbọn ró, wọ́n dẹ̀ ti rí níta ṣe. Wọ́n ní kí láà ṣe níta sì ṣe láti hàn wọ́n ní 100 days tó kọjá. So gbogbo níta ṣe àwọn máa pọ̀, a máa mú ní kọ̀ọ̀kan ni bàbá tí inú nìkan yóò máa dùn gbàgà. Àwọn òṣìṣẹ́ àní dúró, wọ́n máa rí alert gbàgà. Àwọn òṣìṣẹ́ àfẹ̀yìntì, wọ́n máa rí alert gbàgà. A dẹ̀ máa sanwó òṣìṣẹ́ déédéé, a máa wá ṣe títí lọ gbogbo ibi tí ó sí náà, gbogbo ibi tí ó sómi táàtẹ̀ ti bẹ̀rẹ̀ ní 100 days yìí, a máa ṣe lọ. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi àwọn èèyàn gidi sí mi ní àárín, wọ́n fi èèyàn gidi sí mi láàárín. I have a good SSG, I have a good head of service for S, and of course my chief of staff, and of course I have to thank my family too. Wọ́n lè dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi because wọ́n kú rọ́jú, wọ́n gbìyànjú látòrí akábẹ̀, látòrí ẹ̀gbọ́n wa, bàbá wa Dr. Dèjì Adeleke. Ṣé ìlú àlẹ́fẹ́ sọ ni o? Wọ́n dúró tì mí, wọ́n máa ń fún mi ní ìmọ̀ràn tó dá àbí lórí àwọn ìyàwó méjèèjì. Ẹ ṣe títí lẹ́fẹ́ sọ ni àbí gọ́sì mo fẹ́ sọ pé ẹ ṣe ẹ̀kọ́ àdúró tì. Mo lè sọ fẹ́ yàn sùn, mo nífẹ̀ẹ́ yín. Mo sọ fún yín pé gbogbo ohun tí ó máa dùn yín nú ni màá máa ṣe. Mo jẹ́wọ́ fún Ọlọ́run ní èní fún àdúró tì yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gan.
Thank you. Mo dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí òtítọ́ kó lékè lénìí ní appeal court. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn judiciary nítorí pé wọ́n jẹ́ kí òtítọ́ kó lékè. Mo dẹ̀ dúpẹ́ gidigidi gan lọ́wọ́ Ọlọ́run àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ PDP fún àdúrótì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá ọlọ́lá wa, gómìnà wa tí Ọlọ́run yàn, ọlọ́lá wa Senator Jackson Adémọ́lá Nurudeen Adeleke. Mo dúpẹ́ pé wọ́n kó àdúrótì, wọ́n kó àdúrà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn fún àdúrótì wọn láti July 16 tá ti dìbò, tá ti wọlé, láti ìgbà tí wọ́n dẹ̀ ti gbé wa lọ sílé ẹjọ́. A dúpẹ́ pé wọn àwọn Ọ̀ṣun ò dẹ̀yìn lẹ́yìn gómìnà wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ PDP. A dúpẹ́ lọ́wọ́ gbogbo alábàáṣiṣẹ́ gómìnà wa. A dúpẹ́ lọ́wọ́ ẹbí, a dúpẹ́ lọ́wọ́ ará àti gbogbo ọ̀rẹ́ nítorí wọ́n dúró, wọ́n ṣeun. A dúpẹ́ gidigidi gan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àáfàá, gbogbo àwọn wòlíì, gbogbo àti àwọn ẹlẹ́sìn àbáláyé, àtàwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀ tí wọ́n ń ṣàdúrà fún gómìnà wa àti gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. A dúpẹ́ pé Ọlọ́run ò dojú àdúrà tí ẹnì kankan nínú wa lénìí. A dúpẹ́ pé àdúrà wa gbà lénìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, tí ó fún wa ní ìṣẹ́gun lẹ́yìn lórí ilé ẹjọ́ appeal court tá lọ. Torí pé kì í ṣe pé bóyá ìṣàgbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe pé a lọ́gbọ́n jùlọ rárá, ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ lárígbà láti Ọlọ́run, látọ̀dọ̀ Ọlọ́run ọba. So a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé wọ́n ní ohun èèyàn lóhun Ọlọ́run. Àwọn aráàlú wọ́n ti sọ̀rọ̀ pé Senator PDP àti Senator gómìnà wa, Senator Adémọ́lá Jackson Nurudeen Adeleke làwọn fẹ́. Wọ́n dẹ̀ ti fi ìbò, wọ́n ti gbé wọn wọlé. So Ọlọ́run wa náà ti sọ̀rọ̀, àwọn adájọ́ náà ti sọ̀rọ̀ bí kò mo ṣe rí nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ní ká máa dún fún àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ rẹ̀. Olúwa ṣe.
What's your immediate reaction to this victory today, sir?
Well, I Just keep thanking God. I just keep thanking God that I just look at my people, Osun people, what they have been through in the past, especially 4 years ago. And I keep telling them that they should keep hope alive. And they stood by me. I was just thinking about them. And the voice of the people is the voice of God. The people of Osun, they've spoken. Of course, the judiciary, they have spoken too. So my reaction is to just say, "Thank you, God. Thank you, Allah." God, we're in the fasting period.
So what would be your message to the opposition, the All Progressive Congress, as far as this case is concerned?
Well, we are all Osun. We are all Osun. That is democracy at play. So that is why I'm saying that there is no victor, no vanquished. So we should all come together and work together and make Osun great again, so we can get Osun out to the promised land.
And your message to the people of the state?
The people of the state is that I know that you love me and I love you. You should go on and celebrate and do not break the law and be gentle because we are in the fasting period. And then, of course, you should keep thanking God that God should help Osun State. Everything that God wants, that's all our campaign promises. God should give us the way that God paved the way for us. Everybody thought, how are we going to do it? They don't believe that we're going to do it, what we promised in 100 days. Where there's no way, God created a way for us. And we did it. And what I can tell you, Osun is that more goodies on the way.
So many people have in the past lost confidence in our judiciary. But with this kind of landslide victory that you have, actually, you've always been saying that you trust that judiciary will do the right thing. What's your appraisal of the judiciary as it is today?
Well, the judiciary we are talking about here, they are all human beings. There are some cases that it's a white watertight kind of case. This one of them. There's no way they can move it, they can try to change it and everything like that. So that is why the judges led by Shuaibu, that is why they went into details of the judgment of the lower court tribunal, and that is why they did their best to because, see, they know that the international community are watching.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.